QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la wà tí à ń gbọ́, àti pé àdéhùn tá a ṣe náà ni pé bẹ́ẹ̀ náà la máa gbọ́. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin alára wa, ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ gangan gangan gangan. Bó ṣe ń lọ gangan gangan gangan, òun la ṣe fẹ́ sọ fún yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ o. Bàbá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé àwọn tí wọ́n sì ń sọ wípé àwọn ológun ń gbàjọba lọ́tún, wọ́n ń gbàjọba lọ́sì ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ECOWAS. Wọ́n láwọn èèyàn ń rò pé báwo ni ó ṣe máa wá jẹ́ lápá ti Nàìjíríà, àbí nǹkan tá a gbọ́ pé ó ti ṣẹlẹ̀ ní Niger. Niger ṣí abọ́dà pẹ̀lú Nàìjíríà, Cameroon ò jìnnà sí Nàìjíríà, wọ́n ti gba ti Gabon, Mali, Burkina Faso. Mo rò pé wá sọ létí ààrẹ pé tó ààrẹ wa o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kínní yìí bó ni ò ṣe ní fẹ́ dàbí oyè ìdílé báyìí tó jẹ́ pé oyè tó kan aráàwọ̀ ó ń pò wá kan ara ẹ̀dẹ ní. Tinubu bá dáhùn, ó fèsì ọ̀rọ̀, ó dẹ̀ sọ àwọn nǹkan ilé tó fẹ́ ṣẹlẹ̀ gangan gangan gangan. Tinubu gbé ọ̀rọ̀ ńlá gbàǹgbà, ọ̀rọ̀ gidigba, Tinubu gbé jáde o. Ó gbé jáde lélẹ̀ tó jẹ́ pé mo láyọ̀ láti sọ fún yín pé màá jíṣẹ́ bí wọ́n ṣe gbé jáde gangan láti lè mọ bí tí nǹkan dé dúró ní Nàìjíríà. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ má gbàgbé wípé mo sọ kinní kan fún yín pé tá a bá rí ẹni tó ń wáṣẹ́, tàbí tẹ́ ẹ bá ní ẹni tó ń wáṣẹ́, àbí bóyá ẹ̀yin gangan lẹ̀ ń wáṣẹ́, mo sọ kinní kan fún yín pé iléeṣẹ́ kan ń bẹ tó jẹ́ pé farm ni. Ṣe ìpínlẹ̀ bá ń sọ̀rọ̀ farm, ó wà ní Ifọ̀. Farm yẹn, gbogbo oríṣiríṣi àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú poultry activities ni wọ́n ń ṣe. Ibi tá à ń sọ yìí, farm ni o, tó jẹ́ pé wọ́n ń ta ẹyin, wọ́n ń ta ẹja, wọ́n ń ta gbogbo nǹkan tẹ́nu ń jẹ ní farm yẹn. Wọ́n wá nílò òṣìṣẹ́ mẹ́ta. Òṣìṣẹ́ mẹ́ta tí wọ́n nídìí yẹn, wọ́n ní kàn mẹ́tẹ̀ẹ̀ta ó jẹ́ ọkùnrin. Yàtọ̀ sí pé wọ́n wá jọ́kùnrin, wọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ jẹ́ Yorùbá. Yàtọ̀ sí pé wọ́n wá jẹ́ Yorùbá, wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá tí ń sọ Yorùbá tó wá láti Kútọ́nù. Ó dẹ̀ ní reason tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Bóyá èyí lẹ wá ń wáṣẹ́ ni àbẹ́ ẹlẹ́ni tó ń wáṣẹ́, salary tí wọ́n fẹ́ máa san fún wọn ó pọ̀ díẹ̀ tẹ́ bá rẹ̀ tó nídìí iṣẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà tẹ́ wá lè pe àwọn tó nílé iṣẹ́ náà sí, nọ́mbà wọn rèé: +2348105459159, +2348105459159, +2348105459159. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kẹ́ ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àtegbò òun làwọn ń lọ̀ papọ̀ lọ́dọ̀ tiwọn tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Wọ́n wá ní kí n sọ fún yín o wípé tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀. Ìwọ kan pé wọ́n, sọ irú àìsàn tàbí àrùn tó ń ṣe é fún wọn. Ojú ẹsẹ̀ tán bá ti gbọ́, wọ́n á dẹ̀ bẹ́ send oògùn tó máa lò sí, tó dẹ̀ máa fi ẹ́ sílẹ̀ lọ́wọ́ kan. Wọ́n máa DHL ẹ̀ ní.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ká sọ fẹ́nikẹ́ni tó bá ní nǹkan bí ogun, bí spiritual problem, ogun lórí iṣẹ́, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí anything tí ò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú tàbí tó ń dí yín lọ́wọ́, dí yín lọ́nà, tó dàbí spiritual problem, wọ́n ní kẹ́ ẹ béèrè fún ọṣẹ túdè, ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tó ẹjẹ́ àgbọ̀ polówó, lẹ́yìn polówó ká wá bọ́ sínú agbami ètò gangan. Tinubu sọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá ló dẹ̀ sọ lórí gbogbo àwọn wàhálà tó wà níbi ìdìtẹ̀gbà ìjọba. Tinubu ti sọ̀rọ̀ ńlá jáde. Ẹgbẹ́ ìpolówó kó tó di pé a tẹ̀ iwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, +34, ẹ kọ́ lẹ̀ dáadáa o, +34, nọ́mbà Spain ni, lórí WhatsApp àti lórí direct call, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn, ẹ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé jáde. Ṣàdédé la gbọ́ tí bàbá sọ pé kò sí ewu kankan fún Nàìjíríà o lórí bí àwọn ológun ṣe ń dìtẹ̀ gbàjọba láfíríkà. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn rèé tó jáde nínú eléyìí tó sọ pé ìjọba àpapọ̀ ti kéde wípé àwọn ọmọ Nàìjíríà ká lọ fi ọkàn wọn balẹ̀ o lórí bí àwọn ológun ṣe ń gba ìjọba káàkiri ilẹ̀ Áfíríkà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, mínísítà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Mohammed Idris òun ló ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ti kọjá orílẹ̀-èdè táwọn ológun ti lè gba ìjọba mọ́. Ọ̀gbẹ́ni Idris ó sọ pé àwọn ọmọ Nàìjíríà ti tẹ́wọ́ gba ìjọba àwarawa eléyìí tó jẹ́ kí ìjọba olóṣèlú fi ìdí múlẹ̀. Mínísítà náà sọ pé bí àwọn ológun ti ṣe ń gba ìjọba láwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Niger tó wà lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n ní ìyẹn ò túmọ̀ sí wípé kí àwọn ọmọ Nàìjíríà máa bẹ̀rù pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mi ò lè sọ fún yín ipe kẹ́ ẹ má fọkàn balẹ̀, ṣùgbọ́n mo lè fi ọwọ́ gbé gbáyà, mo lè fi ọwọ́ ìgbóyà sọ̀rọ̀ fún yín wípé àwọn ológun kò lè gbàjọba ní Nàìjíríà. Wọ́n náà fọlọ́n búra pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ó ti ṣe díẹ̀ náà tí a ti ń ṣe ìjọba àwa ara wa ní Nàìjíríà. A kì í ṣe àlejò mọ́ nínú ìjọba olóṣèlú. Nítorí náà, kò sí ewu o lórí ọ̀rọ̀ àwọn ológun rárá. Mínísítà náà ṣàlàyé pé àwọn ọ̀gágun fẹ̀yìntì kan wọ́n ti kìlọ̀ pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni, pé kàn mọ́ sùn lásán o. Wọ́n ní ojú ni alákànfin ń ṣọ́ orí, èyí tó túmọ̀ sí pé ọ̀nà kan gbòógì tí ìjọba fi lè gbégi dínà ìdìtẹ̀gbàjọba láfíríkà òun ni kí àwọn olóṣèlú táwọn aráàlú dìbò yàn kán máa ṣe ìjọba tí yóò máa mú ayédẹrùn fáwọn aráàlú. Bákan náà ni wọ́n sọ pé àwọn olóṣèlú tó wà nípò, wọ́n ní láti máa tẹ̀lé ìwé òfin orílẹ̀-èdè nínú ìṣèjọba wọn. Àwọn ajagun fẹ̀yìntì náà wọ́n tún kìlọ̀ pé àwọn olóṣèlú tó ń ṣe ìjọba, wọ́n gbọ́dọ̀ yàgò fún ìwà ta ni yóò mú mi sí i tí wọn kò bá fẹ́ fáwọn ológun láàyè láti dojú ìjọba bolẹ̀. Ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí ni àwọn ológun ni wọ́n tún dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Gabon, níbi tí wọ́n ti dojú ìjọba ààrẹ Ali Bongo bolẹ̀, tó sì jẹ́ pé kò sẹ́ńtọ́ mọ̀ ibi tí ọ̀rọ̀ náà ó já sí báyìí. Now, Àwọn èèyàn wá ń béèrè pé pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ yìí àti pẹ̀lú gbogbo àkíyèsí eléyìí tí wọ́n pe ìjọba sí, wọ́n ní ìjẹ́ ẹ̀rí pé ewu ń bẹ lóko lóńgẹ́ báyìí, torí pé lóńgẹ́ fúnra ẹ̀ náà ewu ni. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti sọ pé kò sí ewu kankan, pé lásìkò tí campaign lọ lọ́wọ́, ẹ ṣáà rántí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ fún pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀. Wọ́n ní ìfọkànbalẹ̀ yẹn ò sì tí kúrò ńbẹ̀, pé síbẹ̀síbẹ̀ náà kẹ́ ẹ lọ fi ọkàn balẹ̀ ni. Lára àwọn àfikún tí wọ́n tún fi kún ọ̀rọ̀ ni pé ṣé bẹ́yìn náà mọ̀, abẹ́ fẹ́ sọ pé ẹ̀ mọ̀ ni, ṣé bẹ́yìn náà mọ̀ pé ìjọba Tinubu, tàbí kí n sọ pé ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọdún mẹ́rin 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 ní ọdún 4 ń tán, lèyà tó dìbò, lẹ́lòmíà wọlé, lẹ́lòmíà wá. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tá à ń sọ yìí, bí ẹlòmíì kan sọ pé ó ti ń ṣèjọba láti bí 30 ọdún, 40 ọdún, bó láràlú òṣì ní bínú tó. Ẹ̀yìn èèyàn, eléyìí tí arígbámú ta ni ká tó sọ fún yín nìyẹn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn ní ká ẹ má bẹ̀rù, àní rí jù báyìí lọ lábala yìí. Quadri Hamzat òun ló kọ́ mi. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní a sọ fún gbogbo ẹni tó fẹ́ lọ ṣe umrah ipe ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umrah December, wọ́n ní ààyè ti sílẹ̀ báyìí o. Tó bá fẹ́ lọ sí umrah ní December, tètè pè wọ́n léṣe Kiblatain. Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat òun ló kọ́ mi. Àtúpàdé tó bá di ní ọ̀la. Ẹ ṣeun o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.